Arẹwà onírẹsì apá kìíní. Ìlú Àjèrò ní arábìnrin kan wà tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Mopélọ́lá. Arábìnrin yìí rẹwà púpọ̀.
Mopélọ́lá ń ta ìrẹsì ní abúlé kan, ó sì ti ń gbìyànjú látìgbà tí ọkọ rẹ̀ ti kú ló ti ń kópa. Ní ọjọ́ kan tó ń kiri ìrẹsì lọ, ó rí arákùnrin kan nínú ọkọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéoyè. Ọ̀gá ilé iṣẹ́ kan ni tí wọ́n ti ń ṣe ọṣẹ. Adéoyè dá Mopélọ́lá dúró. Ó ní, "Àà, arẹwà obìnrin, kí ló ń tà?" Mopélọ́lá ní, "Ìrẹsì ni mò ń tà, bàbá." Ó ní, "Kí ló dé tó wá ṣọ́ọ̀bù kan, ìwọ tó rẹwà báyìí tó wá ń kiri ìrẹsì nínú òrùn?" Mopélọ́lá ní, "À, ẹ ọgbẹ́ orí kúkú bá dání sílà gbé. Ẹ mo lọ́mọ, ṣùgbọ́n mi ò lọ́kọ. Ọkọ mi ti ṣaláìsí tipẹ́, èmi náà ni mò ń kópa." Àánú ṣe Adéoyè. Ó gbé mọ́tò rẹ̀, ó wà sẹ́gbẹ̀ẹ́ kan, ó sì páàkì rẹ̀. Ó ní, "Súnmọ́ mi ń bí." Ni Mopélọ́lá bá súnmọ́ Adéoyè. Ó ní, "Wò ó, mo máa ṣe oore kan fún ẹ. Ibi iṣẹ́ wa, àwọn kan máa ń gbé oúnjẹ wá síbẹ̀. Tó bá jẹ́ pé oúnjẹ tó ń sè dángájíá o, màá gbìyànjú, màá sapá agbára mi látara pé èmi ni ọ̀gá ilé iṣẹ́ náà, kí àwọn èèyàn tó ń gbóúnjẹ wá yẹn kí wọ́n sunkún ẹ. Màá fún yín ní ọjọ́ tẹ́ máa gbóúnjẹ wá. Ìwọ lè máa gbóúnjẹ tẹ wá lọ́jọ́ Monday. Tí oúnjẹ bá wá dára, àá fún ẹ lọ́jọ́ 2 láàrin ọ̀sẹ̀. Tó bá tó wá dára sí, àá fún ẹ ní ọjọ́ 3 láàrin ọ̀sẹ̀." Ah, Mopélọ́lá rẹwà ní ìrẹsì ní, "Ah, ọ̀gá, ẹ máa ṣeun, ẹ sì mọ̀ mí rí, ẹ ṣe mí ní oore báyìí." Mo ní, ẹ bóyá ẹwà ẹni ṣá, mi ò mọ̀ torí ó rẹwà gan-an. Ah, Mopélọ́lá ní, "Ẹ ṣeun, èmi náà mọ̀ kí mo rẹwà, Ọlọ́run ló dá mi bí, owó ni mi ò ní." Báyìí ni Adéoyè ṣe fún Mopélọ́lá ní káàdì rẹ̀, ó sì fún ní àdírẹ́sì iléeṣẹ́ wọn. Ó ní, tó bá ti di ọ̀la o, gbìyànjú kó o ṣe oúnjẹ díẹ̀díẹ̀, gbóúnjẹ tó bá ń sè sè é wá, n ó gbé fún àwọn tó jẹ́ àwọn ẹlẹgbẹ́ mi àtàwọn tó tún jẹ́ ọmọlẹ́yìn tí mo ṣe ọ̀gá fún wọn níbi iṣẹ́ kí wọ́n jẹ́ wò. Tó ń jẹ́ bá tẹ́ wọn lọ́rùn, màá pè ẹ́ kó máa gbóúnjẹ wá. Nígbà tó di ọjọ́ kejì, Mopélọ́lá dáná níwọ̀nba owó tó kù lọ́wọ́ rẹ̀, ó sì gbé sínú ike kélébé kélébé kélébé, ó gbé lọ sí ibi iṣẹ́ náà. Tó ṣe débẹ̀, ẹni tó jẹ́ aṣọ́de nànà ní, "Ta ni ẹ fẹ́ rí?" Ó ní arákùnrin kan tí wọ́n jẹ́ Ọ̀gbẹ́ni Adéoyè ni. Ah, ni aṣọ́de náà tí ṣe security bá ní, "Ah, ọ̀gá mi lẹ dárúkọ báwọn." Ah, ó ní, "Má bínú, wọ́n ṣe porúkọ wọn fún mi náà nù." Aṣọ́de ìyẹn security bá lọ sínú ilé, ó lọ bá ọ̀gá Adéoyè. Ó ní, "Ọ̀gá, arábìnrin kan bẹ lẹ́nu ọ̀nà, ó gbóúnjẹ wá." Ah, ó dáa, ó ní jẹ́ kó wọlé. Mopélọ́lá gbóúnjẹ yìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó gbé wọlé o. Ó gbé fún ọ̀gá Adéoyè. Ọ̀gá Adéoyè náà wò títí, ó ní, "Ó dáa, ẹ máa lọ, màá pè ẹ́ tí àwọn tó bá fẹ́ jẹ oúnjẹ bá rí pé oúnjẹ yìí dára púpọ̀." Bí Mopélọ́lá ṣe lọ, ọ̀gá Adéoyè ló kọ́kọ́ gbé oúnjẹ yìí, ìyẹn Adéoyè fúnra rẹ̀, ó sì jẹ́ wo ní, "Áá, oúnjẹ yìí máa dùn ó, ọmọ tó rẹwà báyìí tó tún ṣe oúnjẹ tó dùn báyìí." Ó pe ìkan lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ tí ìyẹn náà jẹ́ ọ̀gá, ṣùgbọ́n ọ̀gá tí Adéoyè jẹ́ ó peléke díẹ̀ bí ìgbésẹ̀ kan ju ti tiẹ̀ lọ. Ó gbé oúnjẹ yìí fún yẹn náà, ìyẹn náà jẹ́, ó ní, "Àà, àwọn eléyìí ń sè o." Mẹ́rin tó kù nínú abọ́ tí Mopélọ́lá gbé wá, ó gbé fún àwọn tó ti jẹ́ àwọn tó tún kéré sí wọn nínú ìjẹ́ ọ̀gá lẹ́nu iṣẹ́. Àwọn náà jẹ́, wọn ni ó dáa púpọ̀. Lẹ́yìn eléyìí, Adéoyè pe Mopélọ́lá, ó ní tó bá ti di ọ̀la o, kó bẹ̀rẹ̀ sí ní gbóúnjẹ wá. Báyìí ni Mopélọ́lá ṣe ń gbóúnjẹ wá sí ilé iṣẹ́ wọn tí wọ́n ti ń ṣe ọṣẹ. Yóò ti dé láti aago 8 àárọ̀, yóò ti to àwọn abọ́ rẹ̀ tó fi ń to oúnjẹ sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá ti sí aago 12, abo dẹ̀ ń gbogbo wọn. Tó bá ti fún ọ lóúnjẹ tán, aago 2 ó ti ń lọlé. Báyìí ni Mopélọ́lá ṣe ń ṣe o. Lórí pé ó tiẹ̀ ń ta oúnjẹ ẹ̀ níbi tí kò sí òòrùn, wọ́n fún láyè lẹ́gbẹ̀ẹ́ kan tó ti ń ta oúnjẹ. Àwọ̀ rẹ̀ wá sáré yí wá. Ṣé mo wí pé tí àbá jẹ́ni tí àti ń jẹ tí àti wọ̀ lára dáadáa, tó bá rí ìgbádùn kékeré báyìí, àwọ̀ rẹ̀ á yí padà. Láàárín ọ̀sẹ̀ 3 tí Mopélọ́lá ń ta oúnjẹ ní ilé iṣẹ́ ọṣẹ yìí, wọ́n fún láyè kan lẹ́gbẹ̀ẹ́ kan tó ti ń ta oúnjẹ. Ayé àwọ̀ ẹ̀ yí padà o, ó tún rí chéèjì díẹ̀díẹ̀ tó ra àwọn aṣọ kọ̀ọ̀kan tó jẹ́ pé ó tún dúró lára rẹ̀ dáadáa. Nígbà tó pé oṣù 3 tí Mopélọ́lá ti ń ta oúnjẹ ń bẹ̀, ìwà Adéoyè yí padà. Ó di pé kó máa bá a sọ̀rọ̀ nígbà tó yẹ pé igbá àkólẹ̀ ni. Látara pé òun ló ran Mopélọ́lá lọ́wọ́, Mopélọ́lá náà máa sọ pé, "Ẹ má bínú ọ̀gá o, ẹ má bínú ọ̀gá o, ah, mi ìmọ̀ kó máa bí yín nínú o." Kí ni ohun àkọ́kọ́ tí Mopélọ́lá ṣe fún Adéoyè tó fi sọ̀rọ̀ sí, tó fi gba omijé lójú Mopélọ́lá? Òun náà ni wípé Adéoyè ti sọ fún gbogbo àwọn tó máa ń gbóúnjẹ wá sílé iṣẹ́ wọn wípé gbogbo yẹn máa jẹ́ kí àwọn àwo tẹ́ fi ń gbóúnjẹ fún wa nílé iṣẹ́ yìí kó máa mọ́ tónítóní. Mopélọ́lá náà gbìyànjú, ṣùgbọ́n àwọn àwo tí Mopélọ́lá ń lò, àwọn àwo yìí mọ́ tónítóní o, ṣùgbọ́n wọ́n ti gbó débi tó jẹ́ pé ìmí inú ẹ̀ pàápàá, tẹ́ ẹ bá fọ epo inú rẹ̀ kúrò, kò lè kúrò. Àwọn àwo tó jẹ́ pé wọ́n máa ń mu epo ni. Àwọn àwo yìí ti mu epo tí epo sì ti dọ̀tí inú rẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé bóyá kò fọ́ mọ́ o. Nǹkan tí Mopélọ́lá ṣe náà nìyẹn. Bí Adéoyè ṣe rí àwọn abọ́ yìí ní ibi tí Mopélọ́lá kó sí, ibi tó ti ń ta oúnjẹ, ló bá pariwo mọ́. "Ah ah, kí ni mo wọ pálapàla, ìwọ arábìnrin? Kí ni gbogbo eléyìí? Mo ti sọ fún ẹ wípé ilé iṣẹ́ wa yà ń ṣe onídọ̀tí. Àwọn àwo tó máa fi gbóúnjẹ fún wa, àwọn àwo tó fi ń gbóúnjẹ fún àwọn èèyàn pàtàkì. Ìwọ ní ṣíbí oníke tó kó sórí tábìlì ń bìbà? Mo máa lé ẹkú mi báyìí o." Ah, Mopélọ́lá ní, "Ẹ má bínú sá ọ̀gá, ìjọ."
Èmi náà kọ àwọn àwo yìí mọ̀. Ló bá sáré mú kan nínú àwọn àwo yìí, ló bá mú aṣọ funfun pélébé kan, ìyẹn toilet roll, ló bá fi nù ún. Ló ní ṣe rí kí ṣe pé ó dọ̀tí, ó kóbó ni, epo ló kóbó ẹ. Tí n bá ti kówó jọ báyìí, ẹ má bínú ọ̀gá, màá rà mí. Bẹ́ẹ̀ náà ni Adéoyè ní lẹ́nu sọ̀hún jáde kọ̀ rẹwà ní òtí ẹ̀ mọ́ bọ́yìn ṣe kínní. Àwọn tó wà ń bẹ̀ pàápàá fọwọ́ sẹ́nu wípé ọ̀gá, eléyìí ti pọ̀ jù. Ojú tí Mopélọ́lá ó bẹ̀rẹ̀ síbi tí tábìlì rẹ̀ wà, ó sì sunkún. Ibi tó ti ń sunkún náà ni Adéoyè ní, ṣé òní dìde kó lọ bu oúnjẹ fáwọn tó yẹ kó ta oúnjẹ fún lónìí, àbí wo ni gbogbo ilé mo wá bí mo kò ṣoore fún ẹ? Ohun tó kọ́kọ́ jẹ́ kí n ṣoore fún ẹ níjẹ́ tí mo rí ẹ náà ní pé o rẹwà, ìwọ náà mọ̀ pé o rẹwà, ṣùgbọ́n tó pálapàla tó fẹ́ máa ṣe lélẹ́yìí, mi ìfẹ́ kéjẹ́ níwádìí pé àwọn tí mo tó ń bu oúnjẹ fún àtàwọn míì tó ń bu oúnjẹ wá, ìwọ nìkan lábọ́ ẹ̀rí yamayama nínú gbogbo wọn. Tó bá pè yẹn ló fẹ́ máa ṣe, kò tí ì pẹ́jù o, màá ra ní kó dúró, kó máa ta oúnjẹ ní títí títí bó ṣe ń tó oúnjẹ títí. Gbogbo bóyá ń sọ eléyìí, Mopélọ́lá sunkún látara pé ó fi wọ́lẹ̀, ó fi ṣẹ̀sín. Ó wá dàbí ìgbà tó jẹ́ pé torí pé òun ò lówó lọ́wọ́ àbí torí pé òun ló ṣoore fún mi ló ṣe wá fi mí ṣe báyìí. Pẹ̀lú ti bẹ́ẹ̀ náà, Mopélọ́lá ń ṣe, ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú. Bẹ́ẹ̀ náà ládéyè tó wá fọbalẹ̀ tí omi ojú tó ń sun yẹn bá bọ́ sínú abọ́ tó fẹ́ fi bu oúnjẹ yẹn, ò ní ìlò ní wá síbi iṣẹ́ ìmọ̀. Kí ni gbogbo pálapàla yìí náà wọlé kún òṣì tó kàn sùn? Kí ni gbogbo eléyìí? Ìkan nínú àwọn tó wà níbẹ̀ tí ẹ̀ náà jẹ́ ọ̀gá, ṣùgbọ́n ọ̀gá tiẹ̀ òpéléke tó ti Adéoyè, ó ṣẹ́jú sí Adéoyè nígbà tó ṣe pé ah ah, obìnrin ló ń bá sọ̀rọ̀ báyìí, ó ti tó náà.
Lẹ́yìn eléyìí, Adéoyè wọnú ọ́fíìsì wọn lọ.
Nígbà tó wọ ọ́fíìsì lọ,
arákùnrin ọ̀gá kejì tó wà pẹ̀lú Adéoyè nígbà tó ń sọ̀rọ̀ sí Mopélọ́lá, ó súnmọ́ Mopélọ́lá, ó ní, ẹ má jẹ́ kí ọ̀gá bínú o.
Ilé ìgbìyànjú kẹ́ ṣe ohun tí ọ̀gá fẹ́ o. Ṣe mọ̀ pé ẹ̀yin náà lẹ́sọ wípé àwọn ọlọ́mọ yín wá síbí? Tó bá pẹ́ àwọn ọlọ́mọ yín wá síbí, tó bá wá ń rí ohun tí ò dáa, wọ́n ní láti sọ. Àti wípé ara iṣẹ́ wọn ni kí wọ́n mójútó oúnjẹ tí àwọn òṣìṣẹ́ ń jẹ. Láì jẹ́ bẹ́ẹ̀, ó lè di wàhálà sí àwọn náà lọ́rùn. Ah, Mopélọ́lá ní ó dáa, ṣe bọ́ọ̀lù lẹ́yìn bá mi sọ ẹ̀, báwo ṣe sọ̀rọ̀ yẹn, ó ti le ju ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí Mopélọ́lá délé ní ọjọ́ tà sọ ẹ̀, ó pe ẹni tó máa ń dá àjọ ojúmọ́ fún. Ó ní, dákun jọ, mo mọ̀ pé mi kọ́ làjọ kàn, dákun bá mi wá ìlàjì nínú àjọ tí mò ń dá lónìí lónìí lónìí. Mo fẹ́ lọ ra àwọn abọ́ tí mo lè fi máa ta oúnjẹ níbi tí mo ti ń to oúnjẹ. Ẹni tó ń dàjọ́ sí lọ́wọ́ ní, à, ẹ̀yin kọ́ làjọ kàn. Ó ní, dákun. Ìyẹn Mopélọ́lá ló ń ṣe báyìí sọ̀rọ̀ fún alájọ ẹ. Ó ní bó jẹ́ wípé wọ́n fúnra rẹ̀ tiẹ̀ yá mi, inú mi á dùn. Àánú Mopélọ́lá ṣe alájọ yìí, ó sì yá Mopélọ́lá ní 3,000 wípé kó lọ ra àwọn nǹkan tó fẹ́ rà. Ní kíákíá, Mopélọ́lá sáré gba ọjà lọ, ó ra àwọn nǹkan tó fẹ́ sè níjọ́ kejì, ó sì ra àwọn abọ́ kan tó ń rẹwà púpọ̀, ṣùgbọ́n ike ni àwọn abọ́ yìí. Ṣe kúkú mọ àwọn ike tí wọ́n ṣe bí àwo ìgbàlódé, ṣùgbọ́n ike ni wọ́n. Ó ra àwọn bó dẹ̀ ṣe ra àwọn náà, nínú ẹ̀ ń dùn pé ah, èyí tí ọ̀gá Adéoyè bá rí àwọn eléyìí, inú ẹ̀ á dùn. Kódà ó rà á ní oríṣiríṣi oríṣiríṣi àwọ̀, ó sì ra àwọn nǹkan tí yóò sè níjọ́ kejì. Ó tún ṣe ó, aago 3 ló ti máa ń jí kó ba lè dé ibi iṣẹ́ lásìkò tí yẹ kó débẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ti pa wọ́n láṣẹ. Ó ṣe bó ṣe yẹ kó ṣe, bó ṣe débi iṣẹ́ bẹ́ẹ̀ ló wá kó àwọn abọ́ yìí tó yẹ̀ṣẹ̀ ra ẹ̀, ló kó síbi tí ọ̀gá Adéoyè yóò ti rí kínú rẹ̀ ba lè dùn. Bí ọ̀gá Adéoyè ṣe tún bọ̀ ní àárọ̀ báyìí, lọ́ọ̀kan ló ti rí àwọn abọ́ tí Mopélọ́lá tò sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni Mopélọ́lá ń rẹ́rìn músẹ́. Ó ti wòye pé ah, tọ́gá Adéoyè bá débí, yóò sọ pé ah, mo ti ra bọ́. Bí Adéoyè ṣe débẹ̀ ló ṣe ah ooo, Mopélọ́lá arẹwà onírẹsì, orúkọ rẹ̀ nìyẹn, àpèjà orúkọ Mopélọ́lá nìyẹn. Ah, jọ, ṣé o lọ yá abọ́ yìí ni àbò rà? Ah, Mopélọ́lá ní, ọ̀gá, kódà mo yá owó tí mo fi lọ rà á. Kí ni Adéoyè yóò sọ? Ó ní orí ẹ̀ ò pé ṣá. Ah, Mopélọ́lá ní, ọ̀gá, ẹ dákun, kí ni mo ṣe lórí mi ò pé? Àbí ohun tẹ́ ẹ fẹ́ sọ kọ́nù? Adéoyè ní ògbọ́n, ògàn, ògàn. Ah, ẹ dákun ọ̀gá, kí ni mo ṣe? Wọ́n ní mo sọ fún ẹ wípé àwọn tó wà nítorí pé mo gbà láyè kó wá máa tó oúnjẹ fún wa. Ó ti fi wọ̀nyí pé olùkọ́, ó fi wọ̀nyí pé ò jáde, ó dẹ̀ fi mọ̀ pé ó kàwé, ó mú ìmọ̀ ipò tí àwọn tó ń tó oúnjẹ fún ìwà. Ooo, nǹkan tó yẹ kí ẹ máa bá àwọn tí ó kàwé ṣe lélẹ̀ wọ àwọn tó kù tó ń bá gbóúnjẹ wá sí ìbà. Ó rí àwọn àwo ìgbàlódé tí wọ́n fi ń gbóúnjẹ fún wa, ìwọ wá kó àwọn ike tó fi ń gbóúnjẹ fún àwọn oníbàárà, ó kó wá síbi ló fi máa tó oúnjẹ fún wa. Àánú ọ̀nà rárá, ó dàbí pé iṣẹ́ ẹ̀ ti tán bíbà. Ah, Mopélọ́lá ní, ah, gọ̀gá, ah, mo lọ yá owó yẹn ni, ìmọ̀ abọ́ yìí dà lọ́dọ̀ tiwa, àlejò la fi máa ń gbóúnjẹ fún àwọn abọ́ yìí dà, ọ̀gá. Bẹ́ẹ̀ni ọlọ́jà ní ṣùtẹ̀ rẹ kó òṣètò bẹ́ẹ̀ máa ń sọ yìí, lè sọyọ di kaná, ó lè sọyọ lẹ́nu. Àwọ̀ kò sí wàhálà. Lẹ́yìn ọ̀sẹ̀ yìí, gbàgbé pé òṣìṣẹ́ ń gbà yìí, mo ti ṣoore ṣe, mo ti ṣoore ṣe. Bó ṣe ń ṣe táwọn èèyàn bá rí bó ṣe ń sunkún yìí, wọ́n á ní ìwà tí mò ń wù sí ọ̀dà. Èmi dẹ̀rẹ́, mò ń bójú tó ṣe tèmi ni, iṣẹ́ tó yẹ kí n ṣe òun ni mò ń ṣe. Ó lè wá kó títí ẹ bá mi nà tọ́gà bá rí gbogbo eléyìí, ó lè di wàhálà sí mi lọ́rùn. Ah, Mopélọ́lá lọ sórí ìkúnlẹ̀, ó ní ẹ dákun, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ibi tí Mopélọ́lá ti ń ṣe eléyìí náà lọ́wọ́ ni mọ́tò ńlá kan dé. Bí mọ́tò náà ṣe dé báyìí, Adéoyè wẹ̀yìn, ló bá sáré gidigidigidigidi lọ sídìí ọkọ̀. Ọlátúbọ̀sún ló dé o, ọ̀gá iléeṣẹ́ gangan gangan, ẹni tó ní gbogbo iléeṣẹ́. Bó ṣe dé náà, ó wọ̀ wọ̀tún, ó wò sí, ìyẹn apá ibi tí Mopélọ́lá wà àti apá ibi tí àwọn aṣọ́de iléeṣẹ́ náà tá à ń pè ní security wà. Oníkálukú gba báàgì lọ́wọ́ rẹ̀. Adéoyè náà ń ṣe káàbọ̀ sà, yes sir, ẹ rà sà, ẹ pẹ̀lẹ́ sà. Ó sì tẹ̀lé ọ̀gá rẹ̀ lọ sí òkè. Bó ṣe dókè náà ni ó jókòó. Adéoyè àti àwọn méjì lára àwọn tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ náà tí wọ́n tẹ̀lé ọ̀gá pátápátá dókè. Mo ní ẹ káàbọ̀ sà, ẹ rà sà, gbogbo ilé kan sà. Ọ̀gá náà ní, ìyẹn ọ̀gá Látúbọ̀sún, ó ní dáadáa, kò sí ṣòro. Ohun àkọ́kọ́ tó kọ́kọ́ sọ náà ní pé ẹ bá mi yí kámẹ́rà yẹn síbi, ìyẹn kámẹ́rà tí wọ́n fi máa wo gbogbo iléeṣẹ́ pátá. Mo yí sí ọ̀dọ̀ ọ̀gá. Ọ̀gá ní, ta ni ọmọbìnrin tó wà ń sàlẹ̀ ń bẹ̀ yẹn? Adéoyè ló kọ́kọ́ sọ̀rọ̀. Ah, yes sir, mo sì ní kí n sọ fún yín náà ni, torí pé ẹ sí nílùú, pé ẹ ti lọ sí òkè òkun, òun jẹ́ ti sọ fún yín. Oúnjẹ lobìnrin náà ń tà. Ẹ̀mú dẹ̀ ti ń sọ fún àwọn nǹkan tó ń ṣe tí mi nífẹ̀ẹ́ sí. Adéoyè ń lérò pé bóyá ọ̀gá rẹ̀ náà ti rí nǹkan kan tọ́gá rẹ̀ ò nífẹ̀ẹ́ sí, òun ló ṣe ń kà bòròbòrò fún ọ̀gá rẹ̀ yìí o. Ah, mo dẹ̀ ti rí àwọn nǹkan kan tó ń ṣe tí mi nífẹ̀ẹ́ sí, mo ti sọ fún ọmọbìnrin náà gan orí ọ̀fẹ́ pé kí ni ọ̀gá Ọlátúbọ̀sún gbọ́ ilé fún. Ó ní, ah, ṣé mo ṣe ń bá ìyàwó ẹ sọ̀rọ̀ nílé nìyẹn? Ìyàwó ẹnìkan ni. Bí ọ̀gá ṣe ní ìyàwó ẹnìkan náà, ládéoyè sọ pé kò lọ́kọ, kò lọ́kọ ẹ, opó ni, ọkọ ẹ ti kú. Ọ̀gá Ọlátúbọ̀sún ní kódà kó jẹ́ opó ni, ṣe bí ìyàwó ẹnìkan ni, ó ti fi fọ́kọ tẹ́lẹ̀. Wọ́n máa bóbìnrin sọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí, mo lérò pé ò tí ì bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lójú ẹ̀. Nígbà tí ọ̀gá sọ ilé, Adéoyè ní nígbà tó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀gá ní tó bá yẹ kó o ti ṣe bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, kó dá o. Ẹ̀yin tẹ́ ẹ bá ní change díẹ̀ lọ́wọ́, ẹ máa bá wọn tí ò bá ní owó, àbí tí wọ́n bá nípò, àbí tí wọ́n bá kàwé, ẹ máa bá wọn sọ̀rọ̀ bíi pé Ọlọ́run kọ́ ló dá wọn, àbí pé wọn ò já mọ́ nǹkan kan. Ó lè jẹ́ kẹ́lẹ́mi lọ ronú kú o, ó lè jẹ́ kẹ́lẹ́mi pàápàá ní àìsàn ọkàn. Ó dáa. Lẹ́yìn eléyìí, Adéoyè ní, ọ̀gá, mo tẹ̀ tí fẹ́ sọ fún yín náà, mo fẹ́ ní kóbìnrin yẹn má ṣiṣẹ́ mọ́, kó má wá sí ìbàyìí mọ́, nítorí láti ọ̀sẹ̀ tó kọjá ni mo ti ń bá wí lórí àwọn ìwà kan tó wò tí ò dá. Òun kọ́kọ́ ló tó ń jẹ́ bí, ṣùgbọ́n tí èyí àìkàwé àlọ́ ilé ẹ̀kọ́ ẹ̀ yìí, ó fẹ́ dàbí pé ah. Ọ̀gá ní jẹ́ ká sọ̀rọ̀ yẹn later. Ọ̀gá ní jẹ́ ń bójútó ohun tí mo wá ṣe. Lẹ́yìn náà, gbogbo wọn lọ ta, ọ̀gá sì tilẹ̀kùn rẹ̀ lẹ́yìn. Nígbà tó kù ọ̀gá nìkan nínú ọ́fíìsì, ọ̀gá wọnú kámẹ́rà, ó wo Mopélọ́lá onírẹsì títí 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 títí. Bàbá ní, ẹ wo bí ọmọbìnrin ṣe rẹwà. Ohun tó bá rí pàápàá mọ́rò bí ẹ̀yàwó olówó ni. Àwọn kọ́ máa gbé ẹwà wá látọ̀run wọn tó jẹ́ wípé tẹ́ ẹ bá rí wọn báyìí, ẹ rò bóyá owó ọkọ wọn ní jẹ́ kó máa dán. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹwà Ọlọ́run ní bẹ lára wọn. Ọ̀gá ní sọ eléyìí o, ìyẹn ọ̀gá pátápátá. Lẹ́yìn yẹn, ọ̀gá parí iṣẹ́ tó wá ṣe ní ọ́fíìsì, ó sì lọ. Bó ṣe ń sọ̀kalẹ̀, kò tiẹ̀ wo apá ibi tí Mopélọ́lá wà rárá. Mopélọ́lá tiẹ̀ ń gbìyànjú àti kí wọn, ẹ rọra sà, ẹ rọra sà, bóyá àwọn kan ti lọ ta Mopélọ́lá lórobó pé ọ̀gá pátápátá ló dé yẹn. Bí ọ̀gá ṣe ń sọ̀kalẹ̀ náà ni Mopélọ́lá ń kí wọn, ẹ rọra sà, ẹ pẹ̀lẹ́ sà. Ọ̀gá ò tiẹ̀ wo bẹ̀ rárá. Bẹ́ẹ̀ náà l'Adéoyè àti ọ̀gá kan náà ní iléeṣẹ́ ń bẹ̀ tẹ̀lé ọ̀gá tí wọ́n bá gbé báàgì rẹ̀ lọ sínú mọ́tò. Bí Mopélọ́lá ṣe ń kí ọ̀gá, ọ̀gá ò dáhùn o, ọ̀gá sì lọ. Adéoyè padà bá Mopélọ́lá. Ó ní ṣe pọ̀ ọ̀gá ọ̀dà ẹ̀ lóhùn, inú ń bí wọn sí ẹ o, wọ́n sọ̀rọ̀ ẹ lókè bẹ́ẹ̀ sí, inú ń bí wọn sí ẹ gidi gan. Wò ó, lẹ́yìn ọ̀sẹ̀ yìí òṣìṣẹ́ ń gbà ẹ́ mọ́.
Ọ̀gá Adéoyè, kí ló wá dé tó ṣerú eléyìí fún Mopélọ́lá? Kí ló ṣẹlẹ̀ ní apá kejì ìtàn yìí? Ẹ pàdé wa láìpẹ́, a ó fi apá kejì ránṣẹ́. Ṣùgbọ́n ṣá o, ẹ love, kẹ like, ẹ share. Bẹ́ẹ̀ bá ṣe ń love, tẹ̀ ń like, tí orí ń wú wa kíákíá là á sáré fi apá kejì ránṣẹ́. Ẹ kú ojú lọ́nà o.